See this life, me, I no like trouble. Oh. One man thing is another man's struggle. Oh. Oh,
Eh, Alara.
Sir.
That stuff I asked you to go and get for me the other day. Go and help me to get it now.
Daddy, ẹ pé mo busy now.
Ó ń sọ fún mi sí pé o lè lọ tó girlfriend ẹ wà ń bí mo fẹ́ rán ẹṣẹ́ olóòlè lọ. What do you take me for? Come on, stand up and go and get me the stuff jàre. Àbí wíwá àwọn ìwà pálapàla wo nìyẹn? Ẹ gbà mí, àwọn ọmọ òde ìsìn ṣá.
A few moments later.
Oh my God, àwọn NEPA tún múná lọ. Bílẹ̀jẹ̀ my dear, ṣé o máa feel yìí sí báyìí? Orí mi ask you a question. Báwo ló yẹ pàdé alára yẹn nú?
Mo tún mọ nǹkan tẹ́ ń sọ.
That boy is too small for you now.
As in, I don't really understand you.
Tí wàá bàbá alára báyìí tá a bá ń take care of ẹ, ṣó pọ̀ jù ní?
Ó dà pé ara yín yẹn fẹ́ da sọ́nà wò.
Ah, máa wúlò bẹ̀yìn.
Kí má lọ síbi ibo.
Come closer.
Come closer to you. Ṣé ya wèrè ni? Ṣé àwọn ọmọ mi? Orí yín yí ni. Wọ́n bá mi tì yín ni. Ẹ má bí àtẹ̀gbọ́n mo ti dé bí fine girl kan fine girl òkun síbi kan, kí ló ṣe yín? Màá ń gòmọ̀ gbogbo orí yín, wọ́n ṣépè fún yín ni. Láyé yín, tẹ bá bá mi try rubbish yẹn. Tẹ bá bá mi try ẹ̀. Tẹ bá rìn yẹn máa wojú. Ṣẹ gbọ́? Ṣé ń gbọ́ mi? Ṣé ó ti yé yín? Ẹ̀ ń ṣí bó ṣe rí.
Daddy, mo ti gbé dé o. Daddy, mo ti ẹ̀ ń bá yín sọ̀rọ̀ gan, ẹ̀ dáhùn. Wig girlfriend mi, daddy, girlfriend.
Girlfriend ló ṣì wo, o ò lè fẹ́ ọmọ yẹn o, ọmọ burúkú lọmọ yẹn.
Daddy, kí ló ṣe?
Wá yá sí mi, kí ló ṣe? Ọmọ lówó, òun máa gún mi. Imagine, ìyàwó tó fẹ́. You see that girl, as I'm telling you before, ọmọ gidi lọmọ yẹn. You have to marry her.
But daddy, ẹ sọ pé ọmọ ọ̀tá ni.
Why did I say that?
Hey, excuse me, sir. Mo ti torí yín padà wá síbí báyìí. Mi fẹ́ mo ṣe ni mo padà wá. Wig ni mo padà wá mú.
You see? You see that girl? You can marry her.
Ló bá tán.
Your problem, it's a problem. This problem is our problem.